الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. نحمده كما ينبغي لجلال وجهه ولعظيم سلطانه، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا. مشاهدين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A fi ọpẹ́ fún Olúwa ọba, ọba àlékiọlá,
Alhamdulillah.
Ọba tí ó tò ètò ìpàdé wa ní àyájọ́ tèní. A kí ọba náà pẹ̀lú gbogbo ìdẹ̀ra tí ń ṣe lórí wa. A dúpẹ́ fún ní bó ti tọ́ àti bó ti yẹ. Atọ́ ọlọ́dọ̀ ọba náà gbé kó tẹ́wọ́ gba ọpẹ́ wa tayọ bá a ṣe dúpẹ́ lọ. Bákan náà, a ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fánábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Atọrọ fáwọn aráalé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ àti gbogbo àwọn ẹni tí wọ́n ń rìn lórí ìlànà rẹ̀ látàná fi dòní àti títí láíláí. Ọlọ́run jẹ́ káwa yìí náà ká máa bẹ nínú wọn.
Àmín.
Ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá níbi yóò ta lè máa ń bẹ lágbàáyé, àkíra wa káàbọ̀ sórí ètò ìdánilẹ́kọ̀ọ́ Al-Qur'an. Kíkítà fi ń kíra wa, kíkítà ń tọrọ ń gbé kọ́lọ́run jẹ́ àfi kíra wa nínú ọgbà àlìjánà nígbè àláfíà Ọlọ́run, àánú Ọlọ́run àti orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó máa bá wa gbé. Àtọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run, iléeṣẹ́ yìí má jẹ́ ó bàjẹ́ láéláé, ọlá àánú rẹ̀. Ibi tá a gbé bẹ̀rẹ̀ lánàá rí, Ọlọ́run ti ní pé kí ọpọ́n wa kó tó sún tayọ bẹ̀. Ọlọ́run jẹ́ àtúmọ̀ nílọ síwájú jù báyìí lọ. Àwọn tó gbé iléeṣẹ́ yìí kalẹ̀ wọ Ọlọ́run, bí wọ́n ṣe pọ̀ tó, tí wọ́n pọnu àrísìkí tó, má jẹ́ kí wọ́n mọ òpin oore. Àwọn olùdarí wa nílé iṣẹ́ yìí ládàáyẹrí, àwọn dọ́kítọ́rù wa, Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa máa yọ olùṣọ́ wọn láyé yòówù tí wọ́n lè máa bẹ.
Àmín.
Wọ́n dákun jẹ́ kí àwọn náà kí oore wọn kó máa pọ̀ sí tọmọtọmọ. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa jàmá láti òkè délẹ̀. Akọ́kọ́ kí àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ yìí, àwọn tẹkinísíẹ̀n lọ́lọ́kan òjọ̀kan, àṣìṣe òní báyìí, ọ̀làjẹ́ kan ṣo Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa jàmá láti òkè délẹ̀, Ọlọ́run dákun, ìlọsíwájú rere jẹ́ ọmọ bẹ nínú ìgbésí ayé wa o. Allahumma amin.
Àmín.
Atọrọ fún gbogbo àwọn ẹni tí ó jó ní sábàbí inú ayé wa, látòrí àwọn òbí fi kárí àwọn olùkọ́, gbogbo ẹni tó ti kọjá sàlùkìyàmà nù wọn, Ọlọ́run bá wa ṣe àlùkìyàmà ní ìrọ̀rùn fún wọn. Àwọn ẹni tó kù láyé, Ọlọ́run dákun bá wa ṣe ìṣẹ̀mí ìrọ̀rùn fún wọn, kí wọ́n sì tán dáadáa, kán bá yọ́nú rẹ̀ pàdé níjọ́kíjọ́ tí wọ́n bá kó láyé. Àwa náà ṣe bẹ́ẹ̀ fún wa. Allahumma amin. Ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Sunna TV, látara àfẹ́ tẹ ní sọ́lọ́run, tẹ́ ẹ ní sí ànábì, tẹ́ ẹ ní sí ẹ̀sìn yín, òun ló jẹ́ kẹ́ ẹ máa tẹ̀lé wa ká lọ lóòrèkóòrè ní iléeṣẹ́ yìí, pàtàkì jù lórí ètò kíkọ́ ẹ̀kọ́ Al-Qur'an yìí. Ọlọ́run àtọ̀ ọlọ́dọ̀ rẹ̀ ń gbé ṣe wá ní alal-Qur'an látàyé ń bí bọ́sàl kìyàmà. Àtàwa àtàwọn ọmọ wa ṣe wá lẹ́ni Al-Qur'an tí wọ́n ń jẹ́ ẹni rẹ̀ Ọlọ́run, ṣe wá lẹ́ni tí ó mọ Qur'an láyé, yóò mọ̀ tòfin tòfin, yóò mọ̀ tìdájọ́ tìdájọ́, Yóò máa tẹ̀lé ohun tí ń bẹ nínú rẹ̀, yóò máa fi ṣiṣẹ́ ṣe gbogbo ìkìlọ̀ tí ń bẹ nínú rẹ̀, tí yóò máa jẹ́ni tí yóò máa jìnnà sí.
Àmín.
Mọ́sà ṣe bẹ́ẹ̀ fún wa. Allahumma amin. Gẹ́gẹ́ bí ètò ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, tó ṣe wípé bá a ṣe ń ṣe ètò yìí lẹ́sẹ̀kẹsẹ̀ náà lẹ́yìn tẹ́wà ń lé lẹ́ẹ̀mọ́ bá wa ká lọ. Insha Allah, ìdánilẹ́kọ̀ọ́ wa lọ́jọ́ tèní yóò lọ sórí àwọn ohun tá a ti ń bá bọ̀ látẹ̀yìnwá àti débi tó yẹ ká mọ wò ń pé ṣé ohun tá à ń bá bọ̀ yìí, ṣé ń sì ń jókòó àbí ò jókòó, ǹjẹ́ ń yé àbí kò yé, nítorí pé kì í ṣe ìdánilẹ́kọ̀ọ́ afẹ́fẹ́ lójú ìdánilẹ́kọ̀ọ́ àròyé lójú afẹ́fẹ́ lásán rárá o. À ń kọ́ nítorí ká lè mọ̀ ọ́ ni. Ọ̀nà kan náà láti gbà láti mọ̀ pé a ti ń mọ̀ ọ́. Ìyẹn ló fà á lágbára Ọlọ́run nígbà tí a bá bẹ̀rẹ̀ ètò, nígbà tá a bá fi ṣe àkókò díẹ̀, àyè ó padà gbà wá tí gbogbo wa náà fẹ́ni tọ́lọ́run bá bá ní kó wà nítòsí láti lè fi dá sí ètò yìí lọ́nà pé ihun tẹ́ ẹ kọ́ wa o, èmi náà fẹ́ kà á o, tó bá kù síbi kan ẹ̀ tún wa ṣe. Èmi náà fẹ́ kà á, tó bá kù síbi kan ẹ̀ tún wa ṣe. Òun náà làwa náà ó fi bẹ̀rẹ̀ ètò tẹ́ ẹ mọ̀ bá wa ká lọ. Á mú nínú Al-Qur'an, Suratul Fath, Sura Inna Fatahna. A fẹ́ gbé àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí, a fẹ́ gbé yẹ̀wò nínú súra yìí. Kì í wá ṣe gbogbo ohun tá a kọ́ náà la lè rí gbé yẹ̀wò níbẹ̀, ṣùgbọ́n bàbá tí ń kà lórí àyà kọ̀ọ̀kan, àwọn gbólóhùn kọ̀ọ̀kan, gbogbo ibi tá a bá ti ń ka àwọn èyí tá a kọ́ nínú ìdájọ́, láwọn ìdájọ́ ahkamu nuni sakinati wa tanwin, bẹ́ẹ̀ náà ni ahkamul mad, àwọn eléyìí ibẹ̀ lákọ̀ọ́kọ́ ṣiṣẹ́ sí. Nígbà tó bá tún di ìpàdé míì lágbára Ọlọ́run, a tún máa ní tẹ̀síwájú lórí makharijul huruf wa sifatil huruf. Tàbí bẹ́ẹ̀ kọ́, àwọn èyí tá a bá rí gbà lè dá kọjá tá a kàn nínú makharijul huruf àti sifatil huruf, a tún mẹ́nu bà á máa yànnà náà díẹ̀díẹ̀ fúnra wa, kí Ọlọ́run kó dákun kó ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín.
Àmín.
Allahumma amin. Ní báyìí, ẹ jẹ́ á tẹ́tí gbọ́ kíka Suratul Fath látẹnu ọ̀kan nú àwọn ọmọ akẹ́kọ̀ọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما. ليدخل المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ويكفر عنهم سيئاتهم وكان ذلك عند الله فوزا عظيما. ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات الظانين بالله ظن السوء عليهم دائرة السوء وغضب الله عليهم ولعنهم وأعد لهم جهنم وساءت مصيرا. ولله جنود السماوات والأرض وكان الله عزيزا حكيما.
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا.
Naam. A fẹ́ ka inna fatahna gẹ́gẹ́ bí ẹni tó kẹ́kọ̀ọ́ àwọn ìdájọ́ tí ń bẹ fún kíka al-Qur'an tá a mọ̀ sí ìdájọ́ tajwid. A kọ́kọ́ ṣe isti'adha, a sì ṣe basmala. Nínú àwọn ìdájọ́ tá a kọ́ níbẹ̀ ni wípé tíyẹn bá fẹ́ bẹ̀rẹ̀ sí ka al-Qur'an, tíyẹn fẹ́ ṣe isti'adha tó sì fẹ́ ṣe basmala, àyè wà fún kó lò kan nínú mẹ́ta. Kó sọ pé a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim, inna fatahna laka fathan mubina. Ọ̀kan nìyẹn, èyí tá ń pè ní qat'ul jami' òun ló sì fi dáa jù, yóò jẹ́ kí ihun tá a fẹ́ kà kó dùn, kó ṣe é gbọ́, àwa fúnra wa á ní ìsinmi nínú ohun tá à ń kà. Tó bá sì tún wu ẹni tó fẹ́ kà á, yóò ṣe qat'ul isti'adha anil basmala wa waslul basmala bi awwali sura. Èyàn ní pé kó ṣe a'udhu billahi nìkan, kó wá ṣe bismillahi fi bẹ̀rẹ̀ súra náà láì ní gé wọn, yóò pa méjèèjì pọ̀. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Inna fatahna laka fathan mubina. Ẹ̀kẹta tó tún lè ṣe òun ní pé mẹ́tẹ̀ẹ̀ta ní kó papọ̀ kó má gé kan. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا فتحنا لك فتحا مبينا. Àmọ́ lè tá a bá látọ̀dọ̀ ànábì jùlọ sallallahu alayhi wa sallam, òun ní pé yaqra'u aya aya, ànábì a máa ka aya kọ̀ọ̀kan, nítorí pé Kùránì tẹ̀ ń wò yìí kalam, ọ̀rọ̀ ni tí kìí sì ṣe ọ̀rọ̀ pòun, kìí ṣe ọ̀rọ̀ ẹ̀dá, ọ̀rọ̀ ọba adẹ́dá ni, lọ́rọ̀ tí ó kún òṣùwọ̀n, tó pójú owó ẹ̀, tó kọjá làákàyè ọmọ èèyàn ní pé kó gbérú ẹ̀ kalẹ̀. Ó sì wá Ọlọ́run wá gbé kalẹ̀ ní gbígbé kalẹ̀ tó lè yé ọmọ èèyàn, kéèyàn máa wá kà á ní kíkà kó yé èèyàn, òun ló fi dáa jù. Ẹni tí ń kà gangan kó mọ kà á ní kíkà ń pé ihun tí mò ń sọ yé mi, bẹ́ẹ̀ náà lẹni tí ń gbọ́ ọmọ gbọ́ ní gbígbọ́ pé ọ̀rọ̀ lèèyàn, ọ̀rọ̀ lọ́lọ́run ọba sọ kalẹ̀ yìí. Náà náà fi ń sọ pé ká máa ka alukur'an bitadabbur, pẹ̀lú ìmọ̀ ronú sí ohun tí Kùránì ń sọ. Èèyàn ò sì lè rí Kùránì lò nínú ìgbésí ayé ẹ̀ àfi kó mọ ohun tí ń sọ. Àwa fẹ́ bẹ̀rẹ̀ inna fatahna. A ṣe a'udhu billahi minash shaytanir rajim. Rajim. Afa ní fífa thalatha harakat, ní fífa ìṣesí mẹ́ta. Afa ní fífa sita harakat, Ìṣesí mẹ́fà táwa máa ń wọ̀n sí ìṣẹ́jú àáyá mẹ́ta. Ìṣesí méjì ń dúró dúró ìṣẹ́jú àáyá kan, èyí tá ń pè ní second. Bíbẹ̀rẹ̀ second pẹ̀lú dúdúró ẹ̀, ìṣesí méjì ní tí ń dúró dúró second kan. Mẹ́ta ẹ̀ òun láfi sọ̀rọ̀ jíìm. Ìdájọ́ ta ló ń bẹ̀ là ń pè ní almadul arid li sukun. Èyí ni pé rọ̀jíìmì kẹsìrọ̀ ni mímu náà gbà, àmọ́ ńgbà tá a fẹ́ dúró afúní sukun gẹ́gẹ́ bí ètò nǹkan kíkà nínú èdè Lárúbáwá. Àràfi tá a fẹ́ dúró lé lórí sukun la máa ń fún, a kì í pé àràfi tá a fẹ́ dúró lé lórí bá wá ní àràfi mọ́dù ṣáájú ẹ̀ tó ṣe ń gbà ṣe mọ́dù gẹ́gẹ́ sí gbà ṣe mọ́dù la arid li sukun. Èyí tó sì fi dáa jù fún wa ni pé ká fún lọ́la haraka mẹ́fà, àmọ́ yẹn lè fa ní haraka mẹ́rin. Tí yẹn bá wà nínú yàrá haraka méjì, kò wá gbọ́dọ̀ dín nínú haraka méjì. Gbogbo ohun tí ń jẹ́ mọ́dù láyé ò gbọ́dọ̀ dín nínú haraka méjì, àfi tí yóò bá jù bẹ́ẹ̀ lọ. Àwọn míì wà kò ṣeé dínkù gẹ́gẹ́ bí ohun tá a ti kọ́. Lára wọn ni almadul wajib almuttasil, kò ṣeé dínkù. Lára ni madul lazim pẹ̀lú ìpín ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, kò ṣeé dínkù. Almadul asli haraka méjì ni, kò tún ṣeé dínkù mọ́ kó nínú méjì. Tó bá dínkù kò tún ṣe mọ́dù mọ́. Àwa ní mọ̀ yàtọ̀ láàrin ibi tí mọ́dù wà pẹ̀lú ibi tí mọ́dù ò sí. Ara ẹ̀ ní àrú àrú yẹ almadul asli, billahi billahi almadul asli, mina shaytani shaytani almadul asli bákan náà. Rajim, àwọn fi madul arid li sukun fi dúró. Bẹ́ẹ̀ náà ni bisimilahi Rahman rahim, bisimilahi láhi almadul asli, òun la tún pè ní almadul tabi'i. Arrahmani rahmani mani almadul asli. Rahim, a fi madul arid li sukun a fi dúró. Ọ̀kan nìyẹn. Nínú tá a gbọ́dọ̀ gbàgbé nígbà tí a bá ń ka alukur'an lórí ọ̀rọ̀ mọ́dù, òun ni pé òun ta pè ní mọ́dù kan kì í ní ìrànmú nínú. Kódà kí àràfí tó ní ìrànmú bá sopọ̀ mọ́ mọ́dù tó já sí pé orí ẹ̀ ní mọ́dù ti fẹ́ ṣẹlẹ̀. Àràfí méjì la sì mọ̀ ní àràfí ìrànmú nínú gbogbo àràfí Lárúbáwá, òun náà ni almim wa nun. Mim àti nun, àwọn ní àràfí tí ń bá imú ṣiṣẹ́ nínú gbogbo àràfí. A ti sọ fúnra wa lápèjúwe àwọn ẹni tó fẹ́ pe ghain tó wá sọ gan gan ghain kò sínú àràfí ìrànmú, kò sì sí àràfí mi bẹ́ẹ̀ tó jẹ́ àràfí ìrànmú lẹ́yìn mim àti nun, am m m m n. Òun náà ló fa ló fi já sí ọ̀pọ̀lọpọ̀ dájọ́ ní máa ń ṣẹlẹ̀ lórí àràfí méjèèjì yìí. Yàjá sí pé tí bá sọ àrú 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 ain kì í ṣe àràfí ìrànmú, mọ́dù tó wá tẹ̀lé. Ẹni tó bá sọ àún, ẹ̀wò lápèjúwe tí ń fi mọ̀ pé ṣé mo ránmú àbí ìrànmú, tí bá ṣe báyìí àún ún inú mú ní dún sí, kátó ti wà ń bẹ̀. Àún àún ún àún, èyí tí mo pè ní tí ò ní ìrànmú ni, òun ni mo fi rí pé dáadáa. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Inna fatahna i in gbọ́dọ̀ fa agbára fi pè nítorí pé kò ní ṣẹ́dá. Inna fatahna laka fathan mubina. Àwọn àdájọ́ tó wà ń bẹ̀ náà la fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàlàyé nísìnyí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye Nípa súnà, ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Naam. Inna fatahna laka fathan mubina. Ọ̀yá.
إنا فتحنا لك فتحا مبينا.
Ìdájọ́ tó kó wá wà ń bẹ̀. Inna ó wà lérí nun, àrígbé nun yìí nun mushaddada. Ìdájọ́ tá a sì kọ́ fún nun mushaddada òun náà ni idharul gunna, ká fi ìrànmú fi hàn. Nítorí bára fi ìrànmú ni. Báwo la máa ń fi ìrànmú fi hàn wá? A lo ìṣẹ́jú àyá kan tí ń jẹ́ second kan, harakatan, ìṣesí méjì tí ń jẹ́ ìṣẹ́jú kan, ẹ̀ tí ń jẹ́ second kan, ìṣẹ́jú àyá kan. Ìrànmú fún second kan òun ni ó jẹ́ kí irun ta kàkírà wa kó jókòó dáadáa. A sọ arámú fún second kan, a tó wá sọ náà fún second kan, nítorí pé almadul asli laka fatham fatham ham, a rí pé fathan ha pẹ̀lú tanwin, mímu wá tẹ̀lé, tí tanwin bá sì wá tí mímu bá tẹ̀lé, ìdájọ́ ta kọ́ ni al-idgham bigunna. Idgham ìyẹn ni pé fathan fathan tó gbọ́dọ̀ jẹ́ n tó wà ń bẹ̀, nun tó sápamọ́ sínú tanwin ni a gbé sínú mim, a wá ṣe àtẹ̀rì sínú mim. Mim yẹn tá a fi mọ̀ pé a tẹ nǹkan rì sínú ẹ̀, àfi ká rán mú lórí ẹ̀ bí n pé ó gba ṣádà. Láwa sọ fatham fatham mubina mubina. Naam, tó kà.
إنا فتحنا لك فتحا مبينا.
Fatham mu ham idgham tanwin lọ́dọ̀ mim, nítorí pé mim bẹnu àwọn aráàfin mẹ́rin tí idgham ẹ̀ ìmọ̀ ń gba ìrànmú. Àwọn aráàfin mẹ́rin náà ni ya, nun, mim, waw, tá à ń pè ní yanmu. Idgham wọn bigunna pẹ̀lú ìrànmú ni. Èyí tí ò ní ìrànmú nú òun ni alam wàrọ̀ tábàdáyé tiwọn náà àmọ́ jáde. Mo bí bí yẹn almadul asli na fathan mubinan ló gbọ́dọ̀ jẹ́ nítorí tanwin. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní wípé tá a bá fẹ́ dúró sórí aráàfin o, ohun tó kẹ́yìn ó gba sukun. Mubinan nígbà tá a fẹ́ dúró, báwo ni sukun náà fẹ́ jáde gbà? Kò ju ń gbé ó di mọ́dù, yóò wá di mubina na. Tí ẹ bá gbọ́ ohun tí àfáyíkà ó ní mubina, òun wá ń ṣe bí ń pé hamza kan wà lẹ́yìn ẹ̀ tí ò sì ní hamza, kò ní jẹ́ mubina mubina na mubina mubina. Mọ́dù yẹn à ń pè ní almadu, à ń pè ní madul iwad. Madul iwad èyàn nígbà tá a bá rí pé fathatan ó parí gbólóhùn tó ní alif, Fífa rẹ̀ fífa almadul asli ni haraka méjì tí ń dúró dúró ìṣẹ́jú àyà kan, second kan. Naam, inna fatahna.
إنا فتحنا لك فتحا مبينا.
Voilà, mubina. A sì gbọ́dọ̀ sọ ní pé ìránmọ̀ sínú náà. Ẹni tó bá sọ mubina, àṣìṣe ti wà nù ẹ̀.
نعم.
Ṣùgbọ́n ẹnikẹ́ni ò lè mọ̀ àfẹni tó bá kọ tó lákìyèsí. Mubina, mubina, pípe ìbẹ̀rẹ̀ ná òun ní òwònú ìrànmú nítorí pé nun àràfin ìrànmú ni, àmọ́ fífa rẹ̀ kò ní ìrànmú. Mubina, mubina. Al-aya taliya.
ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر.
Liyaghfira laka, liyaghfira laka. Tẹ́ bá wo lí yẹn, ó ní ṣẹ́dá, lámùnà ní ṣẹ́dá. Ṣẹ́dá sì yí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ nínú èdè Lárúbáwá. Ṣáàdà yìí bẹ̀rẹ̀ nǹkan kíkà nínú èdè Lárúbáwá. Ṣẹ́dá tó wà ń bẹ́ẹ̀ ni ó wá nítorí mùbínà tó ṣáájú ẹ̀ ni. Tá a bá fẹ́ dúró, a sọ mùbínà lì nígbà yẹn, ìdgham tí ò ní ìran mú ṣẹlẹ̀. Mùbínà lì, ìdgham bighayri gunna. Ìgbà tí ìdgham tí ò ní ìran mú fẹ́ ṣẹlẹ̀, kíkà tó ṣe wípé atẹ̀kanrì sínú èkejì, nun tó sápamọ́ sínú tẹnuwín tó wà nínú mùbínà ta tẹ̀rì sínú lam, ó ti di aráàfin kan wọnú èkejì, aráàfin kan ó wọnú èkejì, yóò wá jáde bí n pé kejì náà gba ṣádà. Bẹ́ẹ̀ ni ìdgham náà ni ṣádà tí wọ́n fi sérí ẹ̀. Ṣádà ni wọ́n fi ran ẹni tí ń ka nǹkan lọ́wọ́ kó lè mọ̀ pé òun fẹ́ ṣe ìdgham láyè tó ń wà yìí. Ẹni tí ó wá dúró lórí mùbínà kò fẹ́ pe ṣádà, kò ní sọ liyaghfira laka. Tó bá fi ṣádà fi bẹ̀rẹ̀, ó ti ṣì nǹkan kà. Liyaghfira laka Allahu, liyaghfira. Asọ́ngbà àfẹ́ wọnú àwọn makharijul huruf àti sifat lẹ́ni, àbá sọ̀rọ̀ nípa ghain tó wà ń bẹ̀, àmọ́ àtún padà wẹ́rí ẹ̀ nígbà mi. Liyaghfira rọ, a ṣe tafkhim. Ó sì yẹ kí ti dárúkọ tafkhim látòrí a'udhu billahi minash shaitani rọ rọ rajim. Nínú ta kọ́ tí kò tí ì pẹ́ jù ní pé rọ, ìdájọ́ méjì ní bẹ fún atafkhim wa tarqiq. Tafkhim ni pé ká wú ẹnu, ká gbé ẹnu tóbi nínú àràfi pípé. Tarqiq ni ká jẹ́ kó fẹ́lẹ́, kó má wíwo. Tá bá sọ ra, ó fẹ́lẹ́ nìyẹn. A bá sọ rí, ó fẹ́lẹ́ nìyẹn. Ṣùgbọ́n tá bá sọ rọ, ẹ̀rí rọ, agbé ẹnu kúrò lórí ìṣesí tí ẹnu wà fún rẹ̀ tẹ́lẹ̀, agbéwú rọ. A mọ̀ pé rọ bẹ́ẹ̀ nígbà táwọn ìṣesí kan bá ṣẹlẹ̀ nínú àwọn ìṣesí náà, òun ni kí rọ gba fatha. Rọ bá ti lè gba fatha àbó gba dọ́mọ̀, a máa ń ṣe tafkhim. Àwa gbọ́dọ̀ sọ liyaghfira laka Allahu fẹ́ni tó fẹ́ ka Qur'an pẹ̀lú tajwid. Liyaghfira laka Allahu, liyaghfira, kìí ṣe liyaghfira, liyaghfira. Níbi ìdájọ́ tí ń bẹ fún tẹ̀jú ẹ̀rọ nìyẹn. Àti ìsọ báwo là ń pè rọ nínú makharij, á padà ṣiṣẹ́ lórí makharij nínú ìdánilẹ́kọ̀ọ́ mi. Liyaghfira laka Allahu, lọ́ bẹ́ẹ̀ náà ni gbólóhùn Allah tá ń pè ní lafdhul jalala. A ti ṣàlàyé fúnra wa ní pé lafdhul jalala yufakham, gbólóhùn kan ní tí pípé tiẹ̀ náà tafkhim máa ń wọnú ẹ̀ lẹ́ni tí fi ń gbé títóbi fún gbólóhùn òní àti ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀, òun náà ni ọba wa, ọba Allah. Àmọ́ wọ́n sọ Allah nígbà tí láàmú ni tó bá gba nígbà tí lafdhul jalala bá wá tó ṣe wípé ihun tó ṣáájú ẹ̀ fatha ni àbí dọ́mà. A wá sọ láà tá a sì fi gbé gbólóhùn ní kéré, àmọ́ tá a fi ń tẹ̀lé ètò nǹkan kíkà. A wá sọ bismillah, bismillah. Tí yẹn bá sọ bismillahi, ẹ̀ ń gbé nínú etí gangan kò dùn ún gbọ́. Wọn fi kọ́ wa ká sọ bismillahi, bismillahi. Kásìrà bá wá, Láàmú lafzul jalala máa ń gba tarqiq, àmọ́ tó bá yẹ dọ́mà àbí fatha ló wá, yóò gba tafkhim. Èèyàn wá gbọ́dọ̀ mú ní nǹkan yẹpẹrẹ. Kí a sọ liyaghfira laka Allahu, liyaghfira laka Allahu, liyaghfira laka Allahu, Allahu. Èèyàn sì gbọ́dọ̀ sọ liyaghfira laka lahu. Ẹlòmíì máa ń ṣi Allahu kà tí máa ń sọ lahu, àbí kò ṣi lahu kà kó wá sọ Allahu, tí ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Liyaghfira laka Allahu, lọ́ fífà náà sì gbọ́dọ̀ pọ̀ jù, nítorí pé almadul asli harakatani faqat, harakatani tí ń dúró dúró ìṣẹ́jú àyà kan, second kan. Liyaghfira laka Allahu ma taqaddama min dhanbik. Ma almadul asli taqaddama min dhanbik, min nun sakina wa, ihun tó tẹ̀lé náà ni zal. Zal tí sì ń bẹ nínú àwọn huruful ikhfa. Ikhfa ò ní ká gbé arafi pamọ́. Kí la fẹ́ gbé pamọ́? Nun sakina taari kátórí zal a fẹ́ gbé pamọ́. Kí la mọ́ fi mọ̀ parí gbé pamọ́? Ìránmú ni. Ìránmú la mọ́ fi mọ̀ parí gbé pamọ́. Ní ìránmú tó ṣe ń gbé, kò ní lọ́kè nínú ẹnu, kò ní lọlẹ̀, yóò wà láàrin méjì. Ní èèyàn ní sọ míún, ó bá sọ míún, ìránmú náà ti pọ̀ jù, kò ṣe déédéé. Kó tó di pé yóò di míún, ó láwọn aráàfin tí ó tẹ̀lé tá a ti kọ́, tá à ń pè ní huruful isti'la. Ẹ̀rí àwọn huruful itbaq surtout mẹ́rin ni wọ́n, òun náà ni sọ́d, dọ́d, tọ́ àti zọ́. Nínú àwọn nǹkan tá a ti kọ́ nìyẹn. Ibẹ̀ yẹn ni ìránmú wọn máa ń kẹnu díẹ̀ sí i. Àmọ́rù ti dhal, sa, jim, dal, ìránmú wọn yóò wà níwọ̀ntúnwọ̀nsì, kò fẹ́ lọlẹ̀, kò fẹ́ lòkè, yóò wà láàrin méjì. Ní liyaghfira laka Allahu ma taqaddama min ihun tí ó jẹ́ kó mọ̀ pé ó ṣe ìránmú ni pé ètè ẹ kò ní papọ̀, ó ní pa ẹnu pọ̀. Tó bá pa ẹnu pọ̀, ìránmú ni kò ní jáde bó ṣe yẹ. Min dhanbik, dhanbik, ìránmú kejì tó wáyé, èwo wá ní tiẹ̀? Dhanbi, àrí nun sákínà bá wa tẹ̀lé. Tí bá bá tẹ̀lé nun sákínà, kí ni máa ń ṣẹlẹ̀? Ìkìláàbù máa ń ṣẹlẹ̀. Ìkìláàbù òun ni ká yí nǹkan po, ká yí àràfi po. Àràfi wò la yí po gan-an? Nun sákínà tó wá kó tó kan bá la fẹ́ yípo kí ìrọ̀rùn lè bá nǹkan kíkà. Bá ti jẹ́ ọ̀kan nú àwọn àràfi tí ń bá ètè méjèèjì ṣiṣẹ́. B b b ab ab b. Abẹ́ẹ̀rí nun sákínà wá wá ṣáájú ẹ̀, tá a gbọ́dọ̀ yípo kí ìránmú tiẹ̀ lè jáde, ká lè rí nǹkan kà dáadáa. Eré kí láwọn yípo sí? Wọ́n ní ká yípo sérí míìm, nítorí pé míìm ní báà ní ibìkan náà ni wọ́n ti ń jáde. Àwọn òròyìn wọn ló yàtọ̀, makhraj kan náà ni wọ́n ní, sífà wá yàtọ̀ síra wọn. Mim, am, am, ba. Ibi tí pípé mim parí sí ni bá bẹ̀rẹ̀. M, m, ba. Náà fi wá ní ká ṣe wathalithul iqlabu inda al-ba'i miman bi ghunnatin ma'al ikhfa'i. Wọ́n ní ká yí nùnà sákínà, ká yípo sí mim kó lè bá bá dọ́gba níbi jíjáde. Tá a bá wá yípo tán, iṣẹ́ tó kọ ẹ̀yọ̀ kan. Iṣẹ́ kejì náà ni pé ká wá padà gbé mim fúnra rẹ̀, ká gbé pamọ́, ká má jẹun mọ̀ ní pé mim wà bẹ́ẹ̀. Báwo la máa ń gbé mim pamọ́ gbà? Tí bá sọ mim zam, èrí mim gbé pamọ́ mọ́, mo padà pè mim ni. Kódà ẹni tí ò ti mọ ìdájọ́ ti tẹ́lẹ̀, àmọ́ tó máa rà fi tó mọ nǹkan kọ, tí bá sọ zam, yóò kọ zal mim àti ohun tó bá gbọ́ yóò kọ tẹ̀lé. Zambik, òun kọ zal mim ba kaf. Ó máa rà fi, àmọ́ kò mọ̀ dájọ́ tajwid.
Àmì tó bá mọ tajwid, dhal nun ba kaf ló wọ́n kọ dhanbik, nítorí bó ti mọ̀ gbọ́ ní ọmọ yìí nun sí mim. A ní ta bá yí nun sí mim tán, ká gbé mim náà pamọ́. Gbígbé pamọ́ yìí ni pé ètè òní papọ̀. A wá sọ dhanbik liyaghfira laka Allahu ma taqaddama min dhanbik. Ibi tẹ́ ti wá rí wípé ìkhfáwù ta ṣe tẹ́lẹ̀ níbi min dha àti dhanbi, a wá rí pé ìṣesí kan náà la ṣe. Bẹ́ẹ̀ sì ni ìṣesí kan náà ni ìkhfáwù pẹ̀lú ìkìlábù máa mú jáde níbi pípé, àmọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìṣẹ̀lẹ̀. Liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Ta'akhkhar. Ìdájọ́ tá a sọ nípa rẹ̀ ń bẹ̀ òun náà ni rọ̀ ta'akhkhar. Adúró lérí rọ̀, rọ̀ gba sukun. Ìdájọ́ wo la fẹ́ fún rọ̀? A fún rọ̀ ní tafkhim. Ìyẹn ni pé a ní sọ ta'akhkhar. Tá bá sọ ta'akhkhar, a fún rọ̀ ní àpọ́nlé tó yẹ, a fún rọ̀ ní ìdájọ́ tó yẹ, tí kíka Kùránì wa ó fi máa ṣe déédéé bọ́lá òun ṣe sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé wa rattilil Qur'ana tartila. Nítorí pé rọ́ọ̀ tó wà ń bẹ̀ nípìnlẹ̀ fatha ló gbà, tafkhim ló tọ́ sí. Ó wá gba sukun tó ń pè ní sukun arid, ìyẹn ni pé sukun tó ṣe ń gbé ayálò fi dúró ni rọ́ọ̀ gba sukun. Ní ohun tó ṣáájú ẹ̀ sì gba fatha. Ihun tí ìdájọ́ sọ fún wa ní pé tírú ẹ̀ bá wáyé ká ṣe tafkhim. Wa ma ta'akhkhar. Naam.
ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما.
Wa yutimma ni'matahu, wa yutimma, yutimma mim mushaddada. Gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀ ń gbé nun mushaddada àti mim mushaddada, àwọn méjèèjì ìdájọ́ kan pa wọ́n pọ̀. Ọlọ́gbọ́n àwọn méjèèjì jẹ́ àràfí tí ń bára mú ṣiṣẹ́, tí kìíní kejì wọn bá gba ṣẹ́dà, a máa ń ṣe àfihàn ìránmú náà tán pè ní idharul gunna. Imam wa Suleiman al-Jamzuri ó ní wa gunna miman thumma nunan shuddida wa sammi kullan harfa gunnatin bada. Ìkíní kejì wọn àràfi gúnnà la máa ń pè wọ́n, àràfi ìránmú ló fa ni tán bá gba ṣẹ́dá wà gúnnà, yọ ìránmú jáde níbẹ̀, ṣe ìdáhárò gúnnà. Kí la máa fi ṣe ìdáhárò gúnnà? Ìránmú second kan tí ń jẹ́ harakatain. Wayutim, wayutim, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹni tó bá sọ wayutim tí ẹ ti pọ̀ jù, ẹni tó bá sì sọ wayutim mọ̀ ó kà á mọ́ kò tó. Wayutimma ni'matahu, wayutimma ni'matahu, ibi húùni ó bá àmọ́ ka kìrá pẹ̀lú ohun láwùbáwá, ó bá àmọ́ ka àdàbíyà, ó bá àmọ́ ka markaziya, ohun yòówù tó lè jẹ́, tàwùsá ni, ti màálì ni, ti dẹ̀ndí ni, èyí yòówù tó lè jẹ́, gbogbo ohun tá à ń sọ yìí ni èèyàn máa ń tẹ̀lé nínú Kùránì kíkà. Wayutimma ni'matahu, húùni à ń pè ní maddusilati asugra. Maddusila ìmọ̀ ìṣẹ̀lẹ̀ lórí arafi tó bá ti ní hau dọ̀mír bẹ́ẹ̀ tó jẹ́ ti dọ́mà àbí ti kẹsra. Wa yutimma ni'matahu, hamza ò bá tẹ̀lé a pè ní maddusila asugra, tí hamza bá tẹ̀lé yóò di kubra, nítorí pé fífa náà ó tún gùn. Ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima.
Naam.
وينصرك الله نصرا عزيزا.
Wa yutimma.
ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما.
Kìí ṣe mustaqima, kò sí hamza lẹ́yìn mustaqima, ma kìí ṣe mustaqima.
مستقيما.
ويتم نعمته عليك ويهديك صراطا صراطا طم طم tanwin lẹ́yìn tanwin mímu wá wá tí mímu bá sì wá lẹ́yìn tanwin kí la fẹ́ ṣe? A ṣe idgham àti sọ́lẹ̀ kan idgham wo bí gunna gunna haraka méjì tọ́m mustaqi qi almadul asli kò gbọ́dọ̀ pọ̀ jù, kìí ṣe mustaqima la ó ti pọ̀ jù. Mustaqima ma kò gbọ́dọ̀ di ma, kò gbọ́dọ̀ di ma gẹ́gẹ́ bí àṣìkà tí ń wá látọ̀dọ̀ àfáà yìí. Mustaqima ma almadul iwad. Naam.
وينصرك الله نصرا عزيزا.
Wàyán gúnnà náà gbọ́dọ̀ gùn jù tí ẹ gùn. Wàyán la wàyán su wàyán su ìrànmú tó wà ń bẹ̀ yán àrí nun sákínà sọ́ọ̀dù wá tẹ̀lé. Tí sọ́ọ̀dù bá tẹ̀lé nun sákínà kí la fẹ́ ṣe? Ikhfa. Ikhfa wo ni a wà á ṣe tafkhimu ẹ̀ díẹ̀ yóò tóbi nítorí sọ́ọ̀dù ní ìbẹ̀nú àwọn huruful itbaq. Wàyán kò ní jẹ́ wàyán bóun ṣe ká nílá wàyán súrọ́kà wàyán wàyán súrọ́kà Allahu. Naam.
وينصرك الله نصرا عزيزا.
Wayansuraka Allahu. Allahu àti sọ̀dájọ́ lórí ẹ̀ tẹ́lẹ̀. Allahu háò ní kò ní mádùú òun ò sínú mádùú sílà o. Háò ní kìí ṣe háò sílà, kìí ṣe háò dọ̀mír, háò tó bá lafzul jalala wáyé ni. Kò dàbí wayutimma ni'matahu, ni'matahu háò ní háò dọ̀mír ni. Ni'mata nìkan lè dúró tí ò ní ní húnú, ó lè di ni'mataka, ó lè di ni'mataki. Àmọ́ Allahu nǹkan kan ò lè yọ háò ní kó mbẹ̀, òun yìí ṣe háò dọ̀mír. Èèyàn ò yí fà á, kò bá jẹ́ hi, kò bá jẹ́ hu, èèyàn ò kì í fà á. Wa yansuraka Allahu nasran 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 rọ́n àrí rọ́ tá a kọ́kọ́ ṣe tafkhimu rẹ̀ nítorí fatha, kò sí dààmú bẹ́ẹ̀. Àtúwárí tanwin lórí ẹ̀ tó ṣe wípé ihun tó tẹ̀lé tanwin náà ayin, ayin sì ń bẹ ní àwọn huruful idhar, kò sí ìrànmú bẹ́ẹ̀. Nasran kì í ṣe wa yansuraka Allahu nasran aziza la, kì í ṣe nasra, kì í ṣe nasra, nasran rọ́n rọ́n. Á jẹ́ kí dúdú nùyẹ tó jẹ́ ti nun tó pamọ́ sínú tanwin kó jáde nítorí ayin tó tẹ̀lé. Ẹ̀rí ó ní nínú ní intaskun wali tanwini arba'u ahkamin fakhud tabyini fal-awwalu al-idharu qabla ahrufi lilhalqi sittin rutibat falta'rifi hamzun faha'un thumma aynun ha muhmalatani thumma ghaynun kha. Idhan ayn tó bá wá lẹ́yìn tanwin a máa ṣe kí ni? Idhar. Nasran a aziza zi almadul asli za madul iwad. Naam.
هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم.
Huwa alladhi, huwa alladhi, ladhi dhini madu jáde asli ni ò bá jẹ́, Ṣùgbọ́n ohun tó tẹ̀lé náà ni hamza. Ó wá ṣẹlẹ̀ ń gbé alladhi dá dúró, anzala dá dúró, hamza anzala ò wá sopọ̀ mọ́ alladhi, ó wá lẹ́yìn rẹ̀ ni wọ́n àjọ sínú gbólóhùn kan náà. Èyàn la ń pè ní kíni? Almadul jaiz almunfasil. Huwa alladhi anzala dhini afa fífà tí ó yáyì tó dá, òun ni ká fa arba'u harakat nínú àwọn nǹkan tá a ti kọ́. Arba harakat, ìṣesí mẹ́rin tí ń dúró dúró 4 secondes. Huwa alladhi an ìṣesí mẹ́rin tí ń dúró dúró 2 secondes, kì í ṣe 4, 2 secondes. Huwa alladhi anzala, almadul jaiz almunfasil. Anzala, ikhfa'u nuni sakinati inda zai. A ṣe ikhfa'u nuni sakina nígbà tí zai tẹ̀lé. Ikhfa'u ni ó wà láàrin méjì, kò gbọ́dọ̀ fẹ̀, kò gbọ́dọ̀ wú, kò gbọ́dọ̀ lọlẹ̀. Anzala, ẹni tó bá sọ huwa alladhi anzala, huwa alladhi anzala, ladhi ó ṣe mọ́, ó ṣe ladhi tó bá ti lè zí díẹ̀ tó ti dúró dúró madul asli. A máa ń ṣe almadul jaiz almunfasil, a máa ń ṣe ní ṣíṣe madul asli ní haraka méjì tí ń dúró dúró second kan, kí wọ́n sì ṣe second méjì tí ń jẹ́ haraka mẹ́rin, òun ló fi ń dáa jù. Anzala, anzala, ìrànmú tiẹ̀ náà ẹyọ kan, ìṣẹ́jú àyà kan ní second kan ní tí ń jẹ́ haraka méjì. Anzala sakinata fi qulubil mu'minin. As-sakinata kí almadul asli, fi almadul asli, qulu almadul asli, qulubil mu'minin. Tí mo bá fẹ́ dúró lórí mu'minin ni o, mu'minin, ń fa ní fífa almadul arid lisukun, sittu harakat, ìṣesí mẹ́fà tí ń dúró dúró second mẹ́ta. Qulubil mu'minina liyazdadu, liyazdada almadul asli, du du almadul jaiz almunfasil, liyazdadu imanan ma'a imanihim, imanan ma'a, imanan ma'a. I almadul asli, i àǹfààní fífa madul asli, àmọ́ kìí ṣe madul asli nínú àwọn kẹta kọ́ madul badal. Ìyẹn ni pé hamza ni máa ń wá lẹ́yìn aráàfin madu, àmọ́ tí aráàfin madu bá wá lẹ́yìn hamza, madul badal la máa ń pè. I ma almadul asli ma nam nam ma'a tanwin mim tẹ̀lé àti rí tẹ́lẹ̀, ó jẹ́ idgham bí gunna, idgham tanwin indal mim. Imanan ma'a imanihim walillahi junudu samawati wal ard. Naam.
هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما.
Ẹgbọ́n táfàkà walillahi junudu samawati wal ard. Rọ́ọ̀ tó wà ń bẹ̀ẹ̀ ni tafkhim la fẹ́ ṣe, tó sì gbọ́dọ̀ gba sukun, kì í ṣe ard, a gbọ́dọ̀ gbérí ẹ̀ kọjá. Walillahi junudu samawati wal ard, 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 ard. Kéèyàn sì mọ ṣọ́ra fún rọ́ọ̀ tí máa ń wá kí bọ́ọ̀dù tó tẹ̀lé níbi gbólóhùn ard. Walillahi junudu samawati wal ard wa kana Allahu aliman hakima. Mo rò pé àwọn nǹkan tó wà ń bẹ̀, àwọn nǹkan tó agbára ẹ̀ kọjá láìpẹ́ yìí náà nù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ ní pé ètò wa ètò aago ni, ìdánilẹ́kọ̀ọ́ wa nǹkan aago ni, aago ní náà la máa ń ṣọ́ fún gbogbo ohun tí a bá ń ṣe. Wọ́n ti ń ṣọwọ́ sí wa pé abala àkọ́kọ́ aago ẹ̀ ti délẹ̀ báyìí. Abala tó fẹ́ tẹ̀lé láàrin bíi wákàtí kan, ó lè di bí ìṣẹ́jú 5 sí 10 ṣá, òun ni abala káfàyélẹ̀ fáwọn ẹni tó wà nílé tẹ́ ń wò wá, tó ṣe wípé ẹ mọ̀ ẹ ra àǹfààní àti pè fẹ́ni tí Ọlọ́run bá bá ní pé kí àyè ẹ yọ fún, pé ẹ̀yin náà ti ẹ̀ka nǹkan nínú gbogbo ohun tẹ́ ń kọ́, Lórí Sunna TV àtèyí tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ ní pé kájọ gbé yẹ̀wò pé a ṣó da bẹ́ẹ̀, ṣé mo lè mọ̀ ká lọ bẹ́ẹ̀, ṣé kí tún bí ṣe ni, báwo ló ṣe rí èmi àti yín. Ọlọ́run dákun yóò jẹ́ kí a jọ ní àṣepẹ́, Ọlọ́run jẹ́ kí a ṣe àṣejèrè, yóò ṣe wá ní alálùkùránì níhìn ayé àti ní alkiyama. Inshallah, ẹ máa bá wa ká lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Naam. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin jama alal-Qur'an láti iléeṣẹ́ Sunna TV Yorùbá tá ń bẹ lẹ́nu ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ kíkà al-Qur'an. A máa tẹ̀síwájú nínú àwọn ìfọ́síwẹ́wẹ́ àwọn ìdájọ́ báwo la ṣe ń ka al-Qur'an nígbà tí ń bẹ nínú Suratu al-Fath, inna fatahna. A máa yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, àyè sílẹ̀ níbi yóò ta lè wà láti pé ká máa pe nọ́mbà iléeṣẹ́ yìí fẹ́ni tó bá fẹ́ ka, tóun náà bá ní ohun tó fẹ́ kà, tó fẹ́ gẹ́gẹ́ bá nàbí ṣe máa ń sọ fún Abdullahi ibn Mas'ud pé tí ẹ̀ mú àrònú kan ọba rẹ níbi gbígbọ́ Al-Qur'an látẹnu rẹ̀. Àyè sílẹ̀ fáwa náà, ẹni tó bá tó lákìyèsí kan sí kejì, àbọ̀hún náà láǹfààní tó fẹ́ fi kún ìdánilẹ́kọ̀ọ́ yìí báyìí, Ọlọ́run san wọlé san rẹ̀. Nọ́mbà tẹ́ máa pè náà ní pé tó bá ṣe pé inú Benin lẹ́wà, ẹ pè 56 44 39 71, 56 44 39 71. Tó bá ṣe ń gbé láti ẹ̀yìn ìlú lẹ́wà, ẹ̀yìn odi lẹ́wà, ẹ máa fi +229 síwájú, 00229 56 44 39 71. Now, àyà tó tẹ̀lé ẹ̀fà.
ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات الظانين بالله ظن السوء عليهم دائرة السوء وغضب الله عليهم ولعنهم وأعد لهم جهنم وساءت مصيرا.
ويعذب المنافقين والمنافقات. المنافقين نا المد الأصلي. ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات. مد أصلنا لو كتي أم بك به. والمشركات الظانين. Ẹ wo zọ́ madu jáde ń bẹ̀. Lẹ́yìn madu yìí, àwa rí àràfí tí ó gba ṣádà. Àràfí tó bá gba ṣádà, ihun tá a mọ̀ ní pé àràfí kan bá gba ṣádà, àràfí náà méjì ẹ̀ ló wà ń bẹ̀ ló ṣe ná tẹ̀léra wọn. Àkọ́kọ́ gba sukun, èkejì wá gba Haraka wásẹ̀lì nínú kó jẹ́ fatha, kasra àbí dọ́mà. Nígbà tó wá rí bẹ́ẹ̀, aráàfin kan náà méjì tó tẹ̀léra wọn, tí kìíní gba sukun, tí kejì wá gba haraka, wọ́n á gbé èyí tó gba sukun sínú èkejì, òun ni mọ́ bí ṣẹ́dá. Kí la fẹ́ yọ jáde ta fi sọ bẹ́ẹ̀ ni wípé tá bá rí mádù tí sukun bá tẹ̀lé, yàjá sí pé tá bá rí mádù tí aráàfin tó tẹ̀lé gba ṣẹ́dá, ká mọ̀ pé sukun ló tẹ̀lé mádù náà. Sukun bá sì ti tẹ̀lé mádù, ó ti di mádù lazim. Mádù lazim sì ni kí la ń pè ní lazim? Ó pọn dandan, kò ṣeé yẹ̀ sọ́tún, kò ṣeé yẹ̀ sósì, fífa rẹ̀ ò ṣeé gé kù. Asọtẹ́lẹ̀ ń gbé alimadul jaiz almunfasil amangekù madul arid sukun, èyí tó dáa jù ní kó pé haraka mẹ́fà àbí mẹ́rin. Àmọ́ tẹ́lẹ̀ yìí kò sọ̀rọ̀ pé a lè kọ́, a gbọ́dọ̀ ṣe haraka mẹ́fà tí ń dúró dúró 3 secondes. الظان الظانين بالله ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات الظانين بالله ظانين. Yàjá sí pé àrí almadul lazim. Èwo ló wá jẹ́ nínú madul lazim? Àti sọ pé madul lazim kẹ́lmí ó wà, harfi ó sì wà. Èyí tó ṣẹlẹ̀ sérí kẹ́límà là ń pè ní kẹ́lmí. Arọ́nìn odidi gbólóhùn kan ni, inú rẹ̀ ní mọ́dún náà ti ṣẹlẹ̀, a pè ní alazim alkẹ́lmí. Kẹ́lmí ò tó wà ní muthaqal, èyí tó wíwo nítorí ṣẹ́dá náà. الظانين بالله ظن السوء ظن nun tó gba ṣẹ́dá, ìdhárul gunna, ọ̀kan ò gbọ́dọ̀ díkan lọ́wọ́ nínú mọ́dù àti gunna nun. Billahi dhanna, ṣẹ́dá náà ó tún wá lérí nun, gunna ó jáde. Dhanna saw. Alayhim da'iratu saw dhanna saw. Naam. Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Tàlẹ́ tẹ́ ń pè wá?
Èmi Afa Abdul Basit ni.
Láti ibo?
Láti Ìdòjì.
Masha Allah, ahlan bikum. Káàbọ̀ sórí ètò kíkọ́ ẹ̀kọ́ Al-Qur'an.
Ọ̀nà ọ̀n gbádùn yín gan.
Jazakumullahu khaira.
Àmín wa iyyakum.
Naam.
Ọlọ́run ọba yóò tó jẹ́ kí ìmọ̀ náà kó tó lékún jù báyìí lọ.
Allahumma amin. Àti fẹ́yìn náà.
Àmín. Àti ẹ̀fẹ́ béèrè pé àwọn ètò yín náà báwo la lè ṣe gbà sí rí ní èyí YouTube.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ rí bá ṣe ń ṣe yìí, gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tá a ti ṣe lórí ètò yìí, gbogbo ẹ̀ ló wà lórí YouTube. Tẹ́ bá ti kọ Sunna TV Yorùbá, ẹ bá ti kọ Sunna TV Yorùbá, ẹ máa rí lórí YouTube. Tó bá ṣe pé tàwa kan lẹ fẹ́ kọ, ó súnmọ́ tẹ́ bá kọ orúkọ ẹ̀, tẹ́ bá ti máa ń bá ètò náà lọ, tẹ́ ti mọ orúkọ àfáà náà, tẹ́ bá kọ, ẹ rí, yóò gbé jáde fún yín. Gbogbo ẹ̀ ló wà lórí ètò YouTube bi'idhnillah.
Ẹ ṣe gan, ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Jazakumullahu khaira. Ẹ fẹ́ kàn kankan ni.
Kí ni àbá ní àkà ní ìsìn nígbà tó jẹ́ pé ẹ̀kọ́ ni à ń kọ́ lóòrèkóòrè.
Masha Allah. Kò sí problem, ẹ máa bá wa ká lọ. Ọba mi ó ṣe ní ọ̀rọ̀ fún gbogbo wa.
Àmín àyà o.
Naam.
Ẹ̀rọ Masalam.
Ma'a salam. Naam, gẹ́gẹ́ bá ṣe ń babọ̀ tẹ́lẹ̀, adh-dhannina billahi dhanna as-saw'. Fẹ́ni tó bá fẹ́ dúró lórí gbólóhùn as-saw', ká má gbàgbé mọ́dù kan tó di jáde ńbẹ̀. Mọ́dù wo là ń pèlè yẹn? Àríwá o tó jẹ́ àràfin mọ́dù, àwa fẹ́ dúró lórí àràfin tó tẹ̀lé wàá ni. Hamza tó wà ń bẹ̀ ó gba kasra. Tá bá fẹ́ tẹ̀síwájú, dhanna as-sawi alayhim da'iratu as-sawi wa ghadiba Allahu alayhim. Àmọ́ tó bá ṣe wípé a fẹ́ dúró lórí sáwọ́, ìdájọ́ mádù yìí òun náà ni mádù líìn. Líìn nítorí pé kí ni kò wá lórí báwọn mádù tọ̀hún ṣe mọ́ wá tó ṣe wípé abáríwá o bọ́mọ̀ ni ó ṣáájú ẹ̀ láfi fà á, tabari ya kẹsìrọ̀ ni ó ṣáájú ẹ̀ láfi fà á. Tó bá ti dín pé àríwá o fatha ló ṣáájú ẹ̀, wáwò yìí sì jẹ́ sákínà tó gba sukun, tafẹ́ afẹ́ dúró lórí aráàfin tó tẹ̀lé wáwò yìí, àbí ìyá àlárí bẹ́ẹ̀, òun là ń pè ní madulin. Òun náà ń kọ́ fífa rẹ̀ sita harakat, arba'a harakat, aw harakatain ala al-aqal. Káfa ní sita harakat òun ló pé, káfa arba'a harakat ó ń bẹ láàrin wọn tó wọ̀n sí, kò wá gbọ́dọ̀ dín ní harakatain nígbà tí bá yẹn gbé ẹnu yàrá láwà. الظانين بالله ظن السوء عليهم دائرة السوء. Ẹ̀rí عليهم دائرة السوء tabawo da'iratu arimadu hamza wa tẹ̀lé, ṣùgbọ́n wọ́n jọ papọ̀ nínú gbólóhùn kan náà ni, èyí tá ń pè ní almadul wajib almuttasil. Òun náà kọ́ wájib, kí ni lọ́wọ́ bá pè wájib? Ohun tó ṣe ọ̀ranyàn, ọ̀ranyàn ní fífà tí ò ṣe é gé kù. Táàfà ní sítò harakat da'iratu saw. Ó kàn jẹ́ pé wájib ìmọ̀ fẹ́ rọra fẹ́ díẹ̀ kan sí lázim. Lázim òun kan pa níbi mímójútó tó lékún díẹ̀ ju ti wájib lọ. Ìkíní kejì wọn èèyàn gbọ́dọ̀ fojú rí rẹ̀. Èyí jẹ́ kíyèsí pípọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí máa ń ṣe tìláwà tìyára tìyára, bóyá wọ́n fẹ́ parí Quran láàrin jọ́ 2, jọ́ 3, jọ́ 4, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Masha Allah, Ramadan níbọ̀ ìkọlọ̀ ń jẹ́ òdìbà aláyọ̀ àtàláfíà, oṣù al-Quran. Àkọ́kọ́ náà Ṣàbán tàwa nù èyí, oṣù òun gangan ní oṣù àwọn alálùkùránì jùlọ, nítorí wọn àyí fẹ́ jáfara lẹ́ni tí ń ka Quran ti fi ń gbáradì fún Ramadan. Ramadan náà tó wá dé, òun jẹ́ oṣù alukur'ani fún rẹ̀, oṣù àwọn alálùkùránì ní Ṣàbán, oṣù Qur'ani gangan ní Ramadan. Ẹni tó fẹ́ ka 10 kó tó parí Ramadan, ẹni tó fẹ́ ka 5, ẹni tó fẹ́ ka 20, kódà ẹlòmínà tó fẹ́ ka 1. Ṣùgbọ́n gbogbo àwọn ohun tá à ń sọ yìí, nǹkan tí yẹn gbọ́dọ̀ lákìyèsí rẹ̀ ni. Alayhim da'iratu saw wa ghadiba Allahu alayhim wa la'anahum wa a'adda lahum jahannama wa sa'at masira. Wa sa'at al-maddul wajib al-muttasil masira. Àwọn tá a ti ń sọ kọjá tẹ́lẹ̀ náà ni níbi maddul asli àti maddul iwad. Naam, tẹ̀síwájú.
ولله جنود السماوات والأرض.
Kìí ṣe wal ard, wal ard, ard, ard.
ولله جنود السماوات والأرض.
Ar rọ́ọ̀ ní kọ̀lkọ́lá ard. Naam.
وكان الله عزيزا حكيما.
Hakima ma kò gbọ́dọ̀ pọ̀ jù. Wa kana Allahu.
وكان الله عزيزا حكيما.
Naam. Al-aya taliya.
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا.
Inna arsalnaka, ar tafkhim ló wà níbẹ̀, tafkhim, arsalnaka, ar èèyàn gbọ́dọ̀ pa ẹnu pọ̀ sórí rọ́ọ̀nì dáadáa fi ṣe tafkhim. Túnbẹ̀ka.
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا.
Naam, gbogbo àwọn ohun tá a ti ṣe lálàyé tẹ́lẹ̀ nínú idgham, òun náà là ń pàdé ńbẹ̀. Naam.
لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا.
Tẹ́ bá ti ń bá wa ká lọ, ayé bá yọ fún yín, ẹ pè lérí 56 44 39 71, kẹ́yìn náà fi ka nǹkan kan ká gbé yẹ̀wò, àbí kẹ́ fi mú àǹfààní kan wá, àbí kẹ́ fi béèrè ohun tí ó bá rú yín lójú nínú kíkà alukur'an, kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Litu'minu billahi wa rasulihi, litu'minu billahi wa rasulihi wa tu'azziruhu. Billahi almadul asli, hawo ni àfẹ́fà nítorí pé hawo ni kìí ṣe hawo sílá o. Àmọ́ wa rasulihi yìí nísìn afa wọn ní fífa madu sílá tó sugra, haraka méjì tí ń dúró dùn second kan, gẹ́gẹ́ bá ṣe máa ń fa almadul asli. Wa tu'azziruhu wa tuwaqqiruhu wa tusabbihuhu bukratan wa asila. Tẹ̀síwájú.
إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم.
Ìgbà tó bẹ̀rẹ̀ innal ladhina gúnnà nùnà ó pọ̀ tó padà sẹ́yìn.
إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم.
Naam.
فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما.
Inna idharu al-gunna inda nun al-mushaddada. Inna alladhina yubayi'unaka innama yubayi'una Allah yadullahi fawqa aydihim faman nakatha faman nakatha man nakatha. Nun méjì tẹ̀léra wọn, àkọ́kọ́ jẹ́ nun sakina, èkejì nun mutaharrika. Idghamu nun sakinati inda nun yóò máa jẹ́ idgham bi gunna. Faman nakatha fa innama yan, ẹ wo faman nakatha àti fa innama, innama nun ni mushaddada ni tàkọ́kọ́, idgham ni ó ṣẹlẹ̀ níbẹ̀, àmọ́ pípé àwọn méjì jọra wọn, pípé kan náà ni ìṣẹ̀lẹ̀ yàtọ̀. Fa innama yankusu yan ikhfa nun sakina inda al-kahf yankusu ala nafsihi wa man awfa man a idharu nun sakinati inda al-hamza wa man awfa bima ahada alayhi Allah. Gbàtàfà dúró a ṣe المد العارض للسكون فسيؤتيه أجرا عظيما. نعم. فسيؤتيه أجرا، أي قلقلة الجيم، أجرا tí arafi jim bá ń bẹ ní àárín gbólóhùn tó sì gba sukun bẹ, a máa ń ṣe kọ̀lkọ́lá kí wáyé ṣòwò nìkan o. Ká má gbàgbé arafi kọ̀lkọ́lá mélòó ni? Márùn. Qaf, ta, ba, jim, dal. Tó bá ń bẹ ní àárín gbólóhùn tó gba sukun, a máa ń ṣe kọ̀lkọ́lá tó asùgọ̀rọ̀. Tó bá di pé ìparí ni wọ́n wà lọ́wọ́ gba sukun àbí la dúró lórí wọn pẹ̀lú sukun, a ṣe kọ̀lkọ́lá tó kubra.
Ajran azima. Na'am.
سيقول لك المخلفون من الأعراب شغلتنا أموالنا وأهلنا فاستغفر لنا.
شغلت تاء الساكنة. سيقول لك المخلفون.
سيقول لك المخلفون من الأعراب شغلتنا أموالنا وأهلنا فاستغفر لنا.
سيقول لك المخلفون من الأعراب شغلتنا أموالنا. شغلت àkíyèsí kékeré tí yẹn púpọ̀ yìí fura sí. A sọ ṣagọlat tá a náà gba sukun, a gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ pé tá a gba sukun, àmọ́ sukun gbígbé jáde ẹ̀ kò gbọ́dọ̀ lágbára. Èèyàn gbọ́dọ̀ sọ ṣagọlat, tó bá di ṣagọlat bí ẹni pé èèyàn tó so aráàfin mi pọ̀ mọ́, pàtàkì jù bíi sin, ṣagọlat ó ti pọ̀ jù. Ṣagọlat na ṣagọlat na fẹ́rẹ́fẹ́ ní máa jáde, àmọ́ kò gbọ́dọ̀ má jáde, a gbọ́dọ̀ má mọ̀ pé tá òsákìnà ló wà níbẹ̀. Amwaluna wa ahluna fastaghfir fastaghfir fir rọ́ọ̀ tó wà ń bẹ̀ nísìnyí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ dájọ́ rẹ̀. Kí ni ìdájọ́ ẹ̀? At-tarqiq, ìgbéfẹ́lẹ́, ìgbéfúyẹ́. Fir fir, ẹnu gbọ́dọ̀ papọ̀, ẹnu gbọ́dọ̀ ṣí. Nítorí kí ni? Rọ́ọ̀bá gba sukun asli, sukun asli tí kásìrà wá ṣáájú ẹ̀. Kí là ń pè sukun asli? Èyí yìí ṣe ń gbé aya ní sukun, sukun ló bá wa bẹ̀. Nítorí kí ni? Mọ́tòlá fi'lul amr fastaghfir, istaghfir amru ni, amru sì ní ìparí ẹ̀ sukun ní máa ń jẹ́. Idan sukun yẹn asli ni, sukun tí ó bá wa ni, kì í ṣe sukun tá a ya fún ẹ, tá a ya fún tá a fi dúró bẹ́ẹ̀ kọ́. Sukun asli bá sì bá rọ̀ wá tí kẹsọ̀rọ̀ wá ṣáájú ẹ̀, a ṣe tarqiq ní gbólóhùn kan. Fastaghfir fastaghfir lana fastaghfir lana. Naam.
يقولون بألسنتهم ما ليس في قلوبهم.
Yaquluna bi alsinatihim bi alsinatihim bi alsinatihim. Subhanallah. Àwọn kìíní gbọ́dọ̀ jẹ́ nǹkan tí yẹn gbọ́dọ̀ máa ṣọ́ nígbà tí yẹn bá ń ka Al-Qur'an. A rí alsinatihim, ó parí pẹ̀lú mim tó gba sukun, mọ́ òun náà tún bẹ̀rẹ̀ pẹ̀lú mim. Kí ló kàn? A gbọ́dọ̀ ṣe ìdọ̀gọ́mù mutamathilain, tàtún pè ní ìdọ̀gọ́mù sọ̀gìr. Suleiman al-Jamzuri, Ọlọ́run bá wa kẹ́, ó ní walmimu in taskun taji qabla al-hija la alifin layyinatin lidhil hija ahkamuha thalathatun liman dabat izharun idghamun wa ikhfa'un idghamun wa idharun faqat. فالأول الإخفاء عند الباء وسمه الشفوية للقراء، والثاني دغام بمثلها أتى وسم دغاما صغيرا يا فتى. Ìyẹn ni pé ìgbà tá a rí mim tó gba sukun tí mim tó wá tẹ̀lé, a ṣe ìdàgámù mim tó gba sukun sínú mim tó tẹ̀lé, à ń pè ní ìdàgámù mutamathilain, ń gbé ìdàgámù nǹkan kan náà méjì tí ó pàdé. Báwo la fẹ́ ṣe ìdàgámù náà gbà tá a fi mọ̀ pa ṣe ìdàgámù? A pa ẹnu pọ̀, a wà rán mú fún ìṣẹ́jú àyà kan, second kan.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إن.
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Yaquluna bi alsinatihim bi alsinatihim him, kò ní ju segon kan náà lọ o, kò gbọ́dọ̀ pọ̀ jù, a sì gbọ́dọ̀ gbérí ẹ̀kọ́ jábí gbé gangan òṣèlè. Bi alsinatihim ma laysa náà ó dínkù. Bi alsinatihim ma laysa fi qulubihim. Naam.
قل فمن يملك لكم من الله شيئا إن أراد بكم ضرا أو أراد بكم نفعا بل كان الله بما تعملون خبيرا.
يقولون بألسنتهم ما ليس في قلوبهم قل فمن يملك لك فمن ي من ي نون ساكنة يا تلي إدغام إدغام بغنة ìrànmú náà wà. Báwo la fẹ́ ṣe ìdgham ń bẹ̀gbà? Á jẹ́ kí àwọn eyín wa kó papọ̀, àwọn àrànmú. Faman yamliku lakum mina lakum mina idgham mutamathilin tó padà wá. Lakum minallahi shay'a shay'a. Ǹgbà tá bá dúró, fífa náà gbọ́dọ̀ ju sègùn kan lọ fún mọ́dún iwad. Shay'an in arada, tá bá tẹ̀síwájú, tá bá dúró, tá bá papọ̀. Shay'an in arada, an idharu tanwin inda alhamza, in a idharu nun sakinati inda alhamza. In arada bikum darran aw arada bikum naf'a. Bikum darran, mim sakina bá kọ́ ló tẹ̀lé, mim kọ́ ló tẹ̀lé, a ṣe ìdhahar shafawi. Ìdhahar shafawi ni pé ààfi tó jẹ́ ti ètè kan gbọ́ ní pé àpè báyìí. Bikum darran darran, a ṣe tafkhim ra, a ṣe ìdhaharu tanwin inda alhamza. Darran aw arada bikum naf'a bal kana Allahu bima ta'maluna basira. Naam.
بل كان الله بما تعملون خبيرا.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ahlan.
Bàbá ẹ̀kú jihad, àwọn wòye ń direct ni o.
Jazakumullahu khairan. Bẹ́ẹ̀ ni, ètò direct là ń ṣe báyìí sí.
Wa iyyakum. Ọlọ́run ṣe ògbó ọlọ́run.
Àmín wa iyyakum.
Naam, a fẹ́ tọ́ ọlọ́run yín ọ̀rọ̀ nípa ẹ̀sọ́ nípa mọ́dùl badal kí ẹ bá wa tún àtúnpè rẹ̀ dàmọ́tàzù.
Kí a bá yín.
Ẹ bá tún ẹ̀sìnkí ẹ̀ kí àgbọ́yé náà lè ṣe kí.
Naam, naam. Almadul badal, jazakumullahu khairan. Òun náà ni kárí wípé Hamza ṣáájú arafi madu. Tí a bá wà à ń ka Al-Qur'ani lọ, a wá rí pé Hamza ó ṣáájú arafi madu. Ṣe máa ń gbé tabari arafi madu tí Hamza bá tẹ̀lé nínú kó jẹ́ madul wajib al-muttasil tán bá jọ wà pọ̀ nínú gbólóhùn kan náà, àbí kó jẹ́ madul jaiz al-munfasil tí wọ́n bá jọ wà nínú gbólóhùn ọ̀tọ̀ọ̀tọ̀, àmọ́ Hamza ló tẹ̀lé arafi madu. Ṣùgbọ́n tó bá ṣe ń gbé Hamza wá ṣáájú arafi madu, irú amana amana a amana ní wà ń bẹ̀, akọ́rí amana Hamza nìyẹn, alifu wa tẹ̀lé, àbí ìmánà ìmán, àrí Hamza ìyá wa tẹ̀lé, òun là ń pè ní almadul badal. Ọlọ́run kó dàkún kó jẹ́ kí ó yé wa. Naam. Bal kana Allahu bima ta'maluna khabira.
بل كان الله بما تعملون خبيرا.
Bal dhanantum.
بل ظننتم أن لن ينقلب الرسول والمؤمنون إلى أهليهم.
Bal dhanantum dhanantum nun sakina tá tẹ̀lé, ó jẹ́ ikhfa'u nuni sakina inda ta, ní ikhfa'u tó ṣe ń gbé yóò wà ní àárín méjì wọn tó wọ́n sí. Dhanantum allan yanqaliba, allan allan, àrí Idgham bi ghayri gunna, idgham nuni sakina inda lam. Allan yanqaliba, yanqaliba, yanqaliba. Allan yanqaliba ar-rasulu. Nun. A fẹ́ ṣe ikhfa'u nuni sakina inda al-qaf. Allan yanqaliba ar-rasulu. Kọf sí wà ní ara fi tó yẹn gbé ta bá fẹ́ ṣe ikhfa'u wọn, á jẹ́ kí ikhfa'u náà kí ó gbẹnu sókè díẹ̀. Yanqaliba ar-rasul. Naam, níṣó.
والمؤمنون إلى أهليهم أبدا وزين ذلك في قلوبكم وظننتم ظن السوء وكنتم قوما بورا.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a bá pàdé nínú àyà yìí náà láti sọ síwájú. Qawman búra, iqlabu tanwin inda al-ba, qawman búra. Naam.
ومن لم يؤمن بالله ورسوله فإنا أعتدنا للكافرين سعيرا.
ومن لم يؤمن، ومن لم إدغام بغير جنة، إدغام النون الساكنة عند اللام. ومن لم يؤمن بي، يؤمن بي، إقلاب النون الساكنة عند الباء. يؤمن بالله ورسوله فإنا أعتدنا للكافرين سعيرا. فإنا أعتدنا. نعم.
ولله ملك السماوات والأرض يغفر لمن يشاء ويعذب من يشاء وكان الله غفورا رحيما.
نشو.
سيقول المخلفون إذا انطلقتم إلى مغانم لتأخذوها ذرونا نتبعكم يريدون أن يبدلوا كلام الله قل لن تتبعونا كذلكم قال الله من قبل فسيقولون بل تحسدوننا بل كانوا لا يفقهون إلا قليلا. قل للمخلفين من الأعراب ستدعون إلى قوم أولي بأس شديد تقاتلونهم أو يسلمون فإن تطيعوا يؤتكم الله أجرا حسنا وإن تتولوا كما توليتم من قبل يعذبكم عذابا أليما.
من قبل، من قبل، إخفاء عند القاف. من قبل يعذبكم، قلقلة الباء. توينك.
قل للمخلفين من الأعراب ستدعون إلى قوم أولي بأس شديد تقاتلونهم أو يسلمون فإن تطيعوا يؤتكم الله أجرا حسنا.
أجرا حسنا نا. فإن تطيعوا.
فإن تطيعوا يؤتكم الله أجرا حسنا وإن تتولوا
وإن kò gbọ́dọ̀ pọ̀ jù.
وإن تتولوا كما توليتم من قبل يعذبكم عذابا أليما.
نعم واصل. من شو؟
ليس على الأعمى حرج ولا على الأعرج حرج ولا على المريض حرج
ولا على المريض ضاد وليس الدال.
ولا على المريض حرج ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار.
تجري من تحتها الأنهار. را الأولى التفخيم، تفخيم ni ó fi ń lọ́lá fún níbẹ̀. Naam.
ومن يتولى يعذبه عذابا أليما.
Naam.
لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا.
Tó àyà nìkan.
لقد رضي الله عن
رضي الضاد.
لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة.
تحت الشجرة ra kìí ṣe ra kìí ṣe haulu àmbẹ̀ ta tá a bá fẹ́ dúró lórí ta a wá ṣe ní hau khafifa tí ó fúyẹ́ kìí ṣe shajara tahta shajara. Naam.
لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا.
Naam.
ومغانم كثيرة يأخذونها وكان الله عزيزا حكيما. وعدكم الله مغانم كثيرة تأخذونها فعجل لكم هذه وكف أيدي الناس عنكم ولتكون آية للمؤمنين ويهديكم صراطا مستقيما. وأخرى
ويهديكم صراطا مستقيما ما ما ويهديكم صراطا مستقيما.
ويهديكم صراطا مستقيما. وأخرى لم تقدروا عليها قد أحاط الله بها.
بها بها بها.
وأخرى لم تقدروا عليها قد أحاط الله بها وكان الله على كل شيء قديرا. ولو قاتلكم الذين كفروا لولوا الأدبار.
لولوا الأدبار أدبار تفخيم الراء.
ولو قاتلكم الذين كفروا لولوا الأدبار ثم لا يجدون وليا ولا نصيرا. سنة الله التي قد خلت من قبل.
نعم.
ولن تجد لسنة الله تبديلا.
Comment vous allez?
Ça va très bien. Soyez les bienvenus.
Oui.
C'est vous qui vous appelez d'où?
Oui, j'appelle depuis Dassa.
Masha'Allah. On vous écoute.
Ok. C'est pour vous saluer. On suit Sunna TV.
Masha'Allah.
On voit que vous êtes maintenant en direct.
Oui.
Donc, c'est pour saluer tous ceux qui travaillent là-bas.
Masha'Allah.
Les techniciens, tous les promoteurs de Sunna TV.
Masha'Allah. Merci, on est en émission directe comme on l'a dit. Pour ceux-là qui ont quelque chose à nous lire, peut-être qu'on va leur faire quelques corrections, ou bien ils ont aussi un apport à nous faire, ou bien ils ont un constat, vous êtes les bienvenus.
Ok. Comme on ne savait pas là, pour les prochains à venir.
Il n'y a pas de problème.
Les enfants seront là pour les.
Soyez au rendez-vous. Jazakumullahu khaira.
Ok, merci.
C'est gentil.
Ok, c'était un coucou. Bonne journée à vous.
Merci, pareil à vous.
سنة الله التي قد خلت من قبل.
قد خلت، خلت التاء.
سنة الله التي قد خلت من قبل ولن تجد لسنة الله تبديلا. وهو الذي كف أيديهم عنكم وأيديكم عنهم ببطن مكة.
ببطن قلقلة الطاء. نعم.
وهو الذي كف أيديهم عنكم وأيديكم عنهم ببطن مكة.
وأيديكم عنهم هم ب الميم ساكنة بعدها باء، أريد ميم ساكنة باء والتالي أشجني الإخفاء الشفوي. Báwo la máa ń ṣe gbà? A ní jẹ́ kí ètè kó papọ̀. Wa aydiyahum ankum bibatani, ankum bibatani, ètè ò ní papọ̀ láfi rí ìdájọ́ yẹn lò dáadáa. Bibatani Makkata min ba'di, min ba'di. Ẹ wá rí wípé ikhfa shafawi àti ikhfa àti iqlab bákan náà la máa ń ṣe ètè níbi kíkà. Ìdájọ́ orúkọ ìdájọ́ ló yàtọ̀ látàrí sábàbí, àmọ́ ìṣesí kan náà la máa fi ń kà wọ́n. Naam.
وأيديكم عنهم ببطن مكة من بعد أن أظفركم عليهم وكان الله بما تعملون بصيرا. هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام والهدي معكوفا أن يبلغ محله ولولا رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموهم أن تطؤوهم فتصيبكم منهم معرة بغير علم.
فتصيبكم منهم، فتصيبكم منهم معرة بغير علم.
فتصيبكم منهم معرة بغير علم ليدخل الله في رحمته من يشاء. لو تزيلوا لعذبنا الذين كفروا منهم عذابا أليما. إذ جعل الذين كفروا في قلوبهم الحمية حمية الجاهلية فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وألزمهم كلمة التقوى وكانوا أحق بها وأهلها وكان الله بكل شيء عليما.
عليما ما
وكان الله بكل شيء عليما. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم.
إن شاء المد الواجب المتصل. أقول فاني في فاسدة حركات. إن شاء Muhalliqina ru'usakum. Naam.
إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون.
Muhalliqina ru'usakum wa muqassirina la takhafun.
محلقين رؤوسكم ومقصرين لا تخافون. فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق.
هو الذي أر نعم.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
شهيدا دا kìí ṣe dá.
وكفى بالله شهيدا. محمد رسول الله.
Muhammadu. Une seconde.
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا.
ورضوانا نا.
ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
Alhamdulillah, a dúpẹ́ fún ọba tí ó ní kí a bẹ̀rẹ̀ ètò nírọ̀rùn, kí a sì ti ó fi àdàgbà ètò náà ká máa fi rọ̀ báyìí. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá láti ilé, gbogbo ẹ̀yin tẹ́ pé Ọlọ́run bá wa san yín ní ẹ̀san rẹ̀. Nígbà tí ó bá tó fi dijọ́ míì, Ọlọ́run tó fa ìgbà wájú báyìí lọ láti máa ní ìtẹ̀síwájú. Ọlọ́run kò ṣe wá ní alal-Qur'an, ọlájẹ́ kan ṣòro Ọlọ́run má fi eléyìí fi ṣe òpin ìgbìyànjú ẹnì kọ̀ọ̀kan wa wájú àbá níbi tó gbé lérè ní ìyẹn ayé àti lálùkìyàmà. Wa salli allahumma wa sallim wa barik ala abdika wa rasulika Muhammad wa alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.